Kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. A kú ewu oṣù tuntun, bá ṣe bẹ̀rẹ̀ ẹ̀ láyọ̀, a parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni wípé mo ti sọ lánàá, but ẹ̀yin kan tó ń béèrè lọ́wọ́ mi pé wọ́n sọ pé tẹ bá dó ẹni tó ti wà ní menopause, ó máa máa fún yín lárùn. Báwo ló ṣe fẹ́ fún yín lárùn? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Téèyàn bá sọ àwọn nǹkan kan fún yín, á ní kẹ́ máa kàwé. Báwo ló ṣe fẹ́ fún yín lárùn? Ṣé làkúrègbé làkàṣègbè ó wà nínú òbò ẹni tó ti ní menopause ni? Nígbà tẹ́ bá sọ pé tẹ́ bá dó ẹni tó ní menopause, ó máa fún yín lárùn, that means pé ó lárùn nìyẹn. Kí ló wá dé tẹ́ pé èèyàn máa ń wọ menopause, maybe from àwọn míì máa ti bẹ̀rẹ̀ menopause at 45, wọ́n dẹ̀ máa pé 80? Àrùn tó wà nínú òbò wọn yẹn tí wọ́n ní nígbà tó ti wọ menopause, kí ló dé tí ò ṣe pa wọ́n? Àwọn tó ti wọ menopause gangan, àrùn tí wọ́n ní yẹn, kí ló dé tí àrùn yẹn ò pa wọ́n, tó wá jẹ́ pé èyí tẹ̀ ń dó wọn ni àrùn yẹn máa wá pa? Báwo ni ẹ ṣe fẹ́ ní tó bá tiẹ̀ máa lárùn gan, ẹ̀yin lẹ máa fún wọn lárùn, tó lẹ́yìn lẹ ń dàtọ̀ sí wọn lára. So kí ni àrùn tó fẹ́ fún yín? Ṣé àrùn yẹn fẹ́ lẹ̀ mọ́ kó yín tẹ́ bá fokó sínú òbò wọn ni? Àbí àrùn tó lè fún yín ni pé táwọn gan bá ní infection, tó dẹ̀ jẹ́ wípé kò kí ló fẹ́ fa infection? Ẹni tí ò wọ menopause gan, ó ní infection. Ọmọ kékeré gan ní infection. Ká tó máa sọ pé bóyá kí ló fẹ́ fà á, àrùn wo lẹ fẹ́ ní tẹ́ bá ń dú àwọn tó ti wọ menopause? And àwọn tó bá níyàwó nílé tó ti wọ menopause, tó ò bá do, o ò mọ bí stage yẹn, bí hormones ẹ ṣe fẹ́ ṣiṣẹ́ ní stage yẹn, o ò mọ bí menopausal stage bó ṣe fẹ́ treat ẹ̀, o ò mọ bó ṣe fẹ́ ṣe é. O ò mọ̀ bóyá ìyàwó ẹ̀ máa jẹ́ the type tó jẹ́ pé libido ẹ̀ máa high torí pé ó ti hit menopause ni, àbí ó máa jẹ́ the type tó jẹ́ pé ó máa máa fẹ́ okó bó ṣe wọ menopause. Ó wá pátì, ó wá lóòdo nítorí pé ó ti wọ menopause, nítorí pé àwọn èèyàn ń sọ nǹkan tí ò right. Tó bá ti ń sọ àwọn nǹkan kan fún yín, ẹ̀yin fúnra yín ẹ lọ máa wádìí. Bẹ́ẹ̀ mi gan bá sọ nǹkan fún yín tó bá rú yín lójú, ẹ lọ sórí Google, ẹ lọ sórí internet, ẹ lọ wádìí ẹ̀. Báwo lẹ ṣe máa níyàwó sílé tó máa wọ menopause tí ẹ ò ní do? Báwo lẹ ṣe máa níyàwó sílé tó máa wọ menopause, ẹ máa jẹ́ kóbìnrin fi pé òun ti ṣayé wá torí pé òun ti wọ menopause? Àsìkò tí obìnrin bá wọ menopause, àsìkò yẹn gan ni wọ́n ní ìdókòjù, nítorí pé wọn ò ovulate mọ́, kò sí egg mọ́. So oríṣiríṣi nǹkan ló lè máa ṣe wọ́n, in tó lè máa rẹ̀ wọ́n lẹ́kún òun ló kó nígbà yẹn. Ẹ̀yin ọkùnrin, tíyàwó yín bá ti wọ menopause, tí oko yín ò bá le, ẹ̀yin lè lọ máa wá nǹkan tẹ́ máa fi energize oko yín, tẹ́ máa fi recharge oko yín kó lè le, kẹ́ lè máa dó ìyàwó yín. Ẹ lè lóbìnrin tí wọ menopause, ẹ wá pátì, ẹ wá dó mọ́, kódà. Number one, menopause gan, obìnrin mi ò máa affect wọn psychologically. Èyí tí wàá gbé tiyín le láì má dó wọn, ẹ wá jẹ́ kó máa fi pé wọ́n ti ṣe ayé wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lè má kóbìnrin tó wọ menopause, ta ló do títí títí tó fi wọ menopause, tó máa wá wọ menopause tán, tẹ máa wá lẹ́ẹ̀ni do? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń gbọ́ yẹn, àyè sọ ni. Kò sí ìwé tó back ẹ̀ up, kò sí science tó back ẹ̀ up pé obìnrin wọ menopause, wọn ní kó má do. Kò sí nǹkan kan tó back ẹ̀ up, kò sí ìwé, kò sí nǹkan tó back ẹ̀ up, kò sí nǹkan tẹ́ ẹ lè rí tó sọ. Ṣẹ́ rí ọ ẹ ní ọ̀rọ̀ ẹ tí rationale bá ti jẹ́ Bible àbí Quran, ẹ̀yin ni kẹ́ máa lò ó fúnra yín. Ẹ má máa lò ó sí inú ìgbésí ayé àwọn èèyàn. Òyìnbó àti òfin ò recognize Bible àbí Quran. Òyìnbó recognize rationale, nǹkan tó wà behind nǹkan tó ṣe, tó dẹ̀ wà written, not on a religious stand pé Olúwa, Bíbélì sọ wípé, Quran sọ wípé. Inú mọ́ṣáláṣí ni kẹ́ jẹ́ kí yẹn mọ. Bíbélì ní ká má làbò, Quran ní ká má làbò. Ẹ ké Quran yẹn nínú mọ́ṣáláṣí àti nínú church. Ẹ má gbé wá sí ìgboro, nítorí ní tí wọ́n believe, ẹlòmíì believe lórí iron, ẹlòmíì believe lórí ògùn, ẹlòmíì ò tiẹ̀ believe pé Ọlọ́run wà. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin pastors àbẹ́yìn tẹ ní tẹ ń lọ sí church or mosque, ẹ lè ta ideology yín fún àwọn èèyàn, ẹ lè ta believe yín fún àwọn èèyàn.
Ẹ bá ti believe ní tó yẹ pé believe yín yẹn on ground, on Bible, orí Bible ló dálé àbò orí Quran ló dálé, ara yín nìkan ló lè ṣiṣẹ́ fún. Kò lè ṣiṣẹ́ fún ọmọ yín, kò lè ṣiṣẹ́ fún any other person. Tẹ bá lọ ṣe, tẹ lọ kàn nípa, tó bá gbé yín lọ sọ́rọ̀ òfin, Ọlọ́run má jẹ́ ṣẹ̀wọ̀n. Anything Bible or Quran, individual ni, kò lè ṣiṣẹ́ fún general public, torí ìwọ lè believe lórí Bible, kémi ní orí novel lèmi believe lé. Ìwọ lè believe lórí Quran, kémi sọ pé iron lèmi believe lé. O ò dẹ̀ lè ní dandan dandan kí n gba believe tí wọ́n ní kí n tẹ̀lé. No. Ilé ayé ìjẹ, ilé ayé tá a wà yìí sìn, ẹ fi Quran àti Bible sí inú church, sí inú mosque, ẹ má gbé wá sí public. Kò sí nǹkan tó ń jẹ́ pé mo dóyàwó mi nínú menopause. Kò sí nǹkan tó ń jẹ́ pé tí òbó bá ń ta ìyàwó ẹ̀ tó fẹ́ dóko nígbà tó menstruate, science sọ wípé ó tiẹ̀ máa ń dùn, ó máa ń reduce pain tóbìnrin máa ń ní, menstrual pain tóbìnrin bá dóko nínú period. Á lọ fọ òbò yẹn, ẹ wá tẹ́ aṣọ kan tí science, ẹ tẹ́ aṣọ sórí bed in case tó bá fẹ́ stain, ẹ dẹ̀ dóra yín, á dẹ̀ lọ clean. Bíbélì, Quran in that stand individual ni, ẹ individualize ẹ. Ẹ má máa sọ wípé ẹ èèyàn, gbogbo èèyàn ni ó láti má lè dóko nínú period nítorí pé Bíbélì àti Bible àti Quran sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí o bá ní pain gan tó pọ̀ jù, ìwé sọ pé o lè dó. Tó bá ní menstrual pain, cramps tó bá pọ̀, ìwé ló o lè dóko, máa ń reduce ẹ̀ nínú period. Ìwé sọ pé o lè jẹ chocolate, dark chocolate. Ìwé sọ pé o lè dóko, ó máa ń reduce pain nínú period. Ìwé sáyẹ̀nsì ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Bible, kì í ṣe Quran. Kò sí nǹkan tó kọ Bible àti Quran nínú science. Tẹ́ bá wá fẹ́ ṣe Bible àti Quran, ẹ jẹ́ kó jẹ́ individual. Ẹ má gbé sí pé gbogbo èèyàn ló láti ẹ láti sell yẹn to people. No, no. O lè dóko tó bá ń ṣe menstruation lọ́wọ́, tó bá ní pain. Ó kàn ní àwọn ètò tó máa tò ní. Wàá tẹ́ bed ẹ dáadáa, wàá fi nǹkan tó wà colourful sí tẹ́ pé tó bá stain, kò ní stain bed. Wàá make sure pé o ti fọ abẹ́ ẹ̀ dáadáa kó tó dóko. Ó máa ease of pain, menstrual cramps. Ó lè, ìwé sọ pé o lè ṣe, science sọ pé o lè ṣe. Kò dẹ̀ sí ìwé tó sọ pé o lè dóko nínú period àbí nínú tó bá wọ menopause. Ọpọlọ ni kẹjẹ ká máa lò. Nǹkan tí ìlú yìí ń lò nìyẹn tí ẹ fi lè bá technology wọn. Nǹkan tí China ń lò nìyẹn. Kò sẹ́ni tó ń grow láyé, kò sí ìlú tó ń grow láyé tó ń worship Bible àbí Quran. Kò sí ìlú tó ń grow láyé, tí growth ń bá láyé, tó wáyé pé Bible àti Quran náà gbé síwájú àbí ẹ̀sìn náà gbé síwájú. Wọ́n fi Ọlọ́run sí àyè Ọlọ́run, wọ́n respect ẹ̀, wọ́n dẹ̀ fi ọpọ, ó ti fún wọn lọ́pọlọ, wọ́n dẹ̀ ń lu ọpọlọ wọn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Sabarikolo.com. Ẹ káàárọ̀.